Inú ìbànújẹ́ ni àwọn sọ̀rọ̀sọ̀rọ̀, pàápàá ẹ̀ka ti ìpínlẹ̀ Ọ̀ṣun, ni wọ́n máa wà báyìí nígbà tí gbajúmọ̀ sọ̀rọ̀sọ̀rọ̀ orí rédíò àti iléeṣẹ́ Fresh FM ti ìlú Òṣogbo ní ìpínlẹ̀ Ọ̀ṣun ni arábìnrin Táíwò Kékeré Ẹkùn tó mà déédé kú lójijì ní ọjọ́ Ajé tí í ṣe ọjọ́ Monday, ọjọ́ 24 oṣù kẹfà ọdún tí a wà yìí. Tẹlifíṣàn Yorùbá Tòótọ́ gbọ́ pé kì í ṣe pé Táíwò Kékeré Ẹkùn bóyá ó ní jàǹbá tàbí bóyá àìsàn kan ń ṣe wọ́n, ní àìsàn ráńpẹ́ tí ò ju ọjọ́ kan méjì inú mà ṣe Táíwò Kékeré Ẹkùn tó fi di pé ọmọbìnrin náà ó jáde láyé ní àárọ̀ ọjọ́ Monday ọ̀sẹ̀ tí a wà yìí. Gbàrà tí ìròyìn ikú Táíwò Kékeré Ẹkùn tó jẹ́ òṣìṣẹ́ Fresh FM ti gbajúmọ̀ olórin jùjú ni Ọ̀mọ̀wé Yínká Ayéfẹ́lẹ́ tó jẹ́ olùdásílẹ̀, tí ìròyìn ikú ẹ̀ tó ti jáde sórí ẹ̀rọ ayélujára làwọn èèyàn máa ti ń banújẹ́. Kódà ìròyìn náà mi gbogbo ìlú Òṣogbo títì nítorí pé gbajúmọ̀ sọ̀rọ̀sọ̀rọ̀ tó ti ní orúkọ ní ìlú Òṣogbo dáadáa ní Táíwò Kékeré Ẹkùn. Kódà nítorí orúkọ àti ìfarajì ẹ̀ ṣiṣẹ́ ìròyìn ń ló jẹ́ kí ẹgbẹ́ àwọn oníròyìn obìnrin NAWOJ ẹ̀ka ti ìpínlẹ̀ Ọ̀ṣun wọ́n fi yàn án gẹ́gẹ́ bí igbákejì alága wọn, tó sì jẹ́ pé odidi ọjọ́ 3 ní ẹgbẹ́ àwọn oníròyìn ìpínlẹ̀ Ọ̀ṣun, ìyún Nigeria Union of Journalists, NUJ ti ìpínlẹ̀ Ọ̀ṣun náà fi kéde pé àwọn yóò fi ṣọ̀fọ̀ Táíwò Kékeré Ẹkùn. Níbi tí Táíwò Kékeré Ẹkùn tó gbajúmọ̀ dé ní ìpínlẹ̀ Ọ̀ṣun tó sì lẹ́nu dé, gómìnà ìpínlẹ̀ Ọ̀ṣun, Gómìnà Nurudeen Jackson Adémọ́lá Adélékè, ó máa fi àtẹ̀jáde síta nípasẹ̀ agbẹnusọ ẹ̀ Malam Ọláwálé Rasheed. Bẹ́ẹ̀ ló ní ìròyìn ikú náà ó já òun láyà, ó sì yà òun lẹ́nu nítorí pé Táíwò Kékeré Ẹkùn kò ṣàìsàn rárá tàbí gbẹ́yà nǹkan kan ṣe, tó sì bá àwọn ẹbí, ará àti ọ̀rẹ́, pàápàá iléeṣẹ́ Fresh FM, ó bá wọn kẹ́dùn. Bákan náà ni gómìnà àná ní ìpínlẹ̀ Ọ̀ṣun tó jẹ́ mínísítà ọ̀rọ̀ tó ń wọlé sórí omi lórílẹ̀‐èdè yìí, Alhaji Gbóyèga Oyètọ́lá, òun náà ó bá àwọn ẹbí Táíwò Kékeré Ẹkùn, ó bá wọn kẹ́dùn, ó bá gbogbo oníròyìn ìpínlẹ̀ Ọ̀ṣun, ó bá wọn kẹ́dùn. Bẹ́ẹ̀ ló bá iléeṣẹ́ Fresh FM tí Ayéfẹ́lẹ́ tó jẹ́ olùdásílẹ̀, ó bá wọn kẹ́dùn. Bẹ́ẹ̀ náà ni a gbọ́ pé ìròyìn ikú yìí ó bà Ayéfẹ́lẹ́ nínú jẹ́ púpọ̀. Kódà ọkùnrin náà sọ̀rọ̀ onígbà tí ìròyìn ikú Táíwò Kékeré Ẹkùn dé ọ̀dọ̀ òun, níṣẹ́ ló dàbí pé òun ò gbọ́ ìròyìn ikú rí, tí ọkàn òun sì bàjẹ́ nítorí pé obìnrin náà sì kéré púpọ̀. Kódà àwọn kan tiẹ̀ ń sọ pé kò tíì ní ọkọ tàbí bímọ, tó sì jẹ́ pé Yínká Ayéfẹ́lẹ́ ó bara jẹ́ púpọ̀ púpọ̀.